Dúró fún Jésù láti ja ìjà rere. Dúró fún Jésù, ó ń bọ̀ wá kórè o, ìkórè pọ̀ o, alágbàṣe ò tó nǹkan. Jésù ń pè wá bá ṣiṣẹ́ o, iṣẹ́ rẹ̀ lérè o, ó lérè púpọ̀ o. Wá jèrè láyé o, wá tún jèrè lọ́run. Múra tán lónìí láti wúlò fọlọ́run. Ó ń pè ọ́ o láti jóhun èlò fún. Iṣẹ́ pọ̀ o láti ṣe o, kìkì àwọn tó yọ̀ǹda lọ́lọ́run á lò ó. Dúró, dúró fún Jésù láti ja ìjà rere. Dúró fún Jésù, ó ń bọ̀ wá kórè o, ìkórè pọ̀ o, alágbàṣe ò tó nǹkan. Jésù ń pè wá bá ṣiṣẹ́ o, iṣẹ́ rẹ̀ lérè o, ó lérè púpọ̀ o. Wá jèrè láyé o, wá tún jèrè lọ́run. Amen. Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti dúró dópin fún Jésù, nítorí pé èrè wà nínú ẹ̀ nínú ayé, èrè sì wà lọ́dọ̀ rẹ̀ ní ọjọ́ ìkẹyìn. Remember to stay safe in Christ only, and I love you, but Jesus love you most. Bye and see you next time.